ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله ثم الصلاة والسلام على رسول الله. Ọpẹ́ ni fún Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ àsàlátù fún Ànábì wa Muhammad, ìkẹ́ Ọlọ́run àti ọlá Ọlọ́run kó máa lọ bá Ànábì wa Muhammad àtòun àtàwọn aráàlú rẹ̀ àti àwọn sàhábà àti gbogbo àwa náà tá wà lórí ìlànà Ànábì wa Muhammad. Ìkẹ́ Ọlọ́run, orí Ọlọ́run, Ọlọ́run fi rọ́kiri ká ẹnì kọ̀ọ̀kan wa. Ìrẹ́mọ̀yá mi nínú Islam ní gbogbo ibi tá a ti láǹfààní láti máa gbọ́ wa, àánú Ọlọ́run, orí látọ̀dọ̀ Ọlọ́run, albarka láti ọ̀dọ̀ Ọlọ́run, Ọlọ́run kó fi rọ́kiri ká ẹnì kọ̀ọ̀kan wa. Bóyí tọ́lọ́run ti ṣe nínú àlámọ̀rí wa tá à ń rí tá à ń dunnú, Ọlọ́run kó bá wa ṣàlékún ẹ̀. Bóyí tó kún náà tá à ń ràn kàn níwájú Ọlọ́run, tá à ń ràn kàn sọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run kó ṣe é fẹ́nì kọ̀ọ̀kan wa nírọ̀rùn. Tó bá wá ṣe é tán, Ọlọ́run má fi pa ẹnì kọ̀ọ̀kan wa lẹ́kún. Ọlọ́run ti Ọlọ́run. Iléeṣẹ́ Sunna TV tá ń bẹ ìyàtọ̀ lọ́dọ̀ Ọlọ́run, ìdàgbàsókè Ọlọ́run bá dákun mọ́sẹ̀ bá wa mú bá ojúléeṣẹ́ yìí. Gbogbo àwa tí Ọlọ́run wá yàn lóní sábàbí re tí à ń gbé ojúléeṣẹ́ yìí tá ń gbé sókè, à ń náwó bẹ́ẹ̀ náà ni à ń nára látara wípé kí ojúléeṣẹ́ yìí kó ba lè máa tẹ̀síwájú. Ọlọ́run bá wa mú ìtẹ̀síwájú bá ẹnì kọ̀ọ̀kan wa, pàápàá jùlọ àwọn ọmọ bàbá wa Alhaji wa Saifuddin Àríkọ́ṣe, láti ibi tó ti bẹ̀rẹ̀ títí débi tó dé. Ọlọ́run mọ iye wa, Ọlọ́run mọ nǹka wa. Kálọ́mọ̀ yìí pọ́ lọ́wọ́n ọba iná là ń bá ṣòwò, iná lọ́ba tó sì lè san wá lẹ́san, ẹ̀san rẹ̀ náà ló sì fi dáa ju gbogbo ẹ̀san lọ. Ọlọ́run bá dákun mọ́sẹ̀ bá wa san yín lẹ́san èyí tẹ́ gbé lọ́wọ́ yìí. Ọgbà Aljanna Firdaus ló fi ga jù nínú ẹ̀san, Ọlọ́run bá wa ṣe fún yín. Àwọn bàbá tí wọ́n ti kọjá lọ sálkìyàmà, Ọlọ́run bá dákun mọ́sẹ̀ bá wa foríjì wọ́n. Bẹ́ẹ̀ bákan náà àwọn afá wa Sheikh Shitu Thani, Ọlọ́run bá wa foríjì wọ́n. Àwọn tí wọ́n wá kú fún wa lónìí tí wọ́n mú ọgbà markazi lọ́wọ́, àwọn bàbá wa Sheikh Abdulhamid Alawo, Ọlọ́run bá dákun mọ́sẹ̀ bá wa dúró tì wọ́n, Ọlọ́run bá wa gùn wọ́n lẹ́mìí, àláfíà ara tó péye Ọlọ́run bá wa ṣe fún wọn. Bẹ́ẹ̀ bákan náà àwọn dókítọ́rù wa Abdulrahim Shitu Thani, Ọlọ́run bá wa kún yín wàhálà yín láàárọ̀ lọ́sàn-án lálẹ́. Ọlọ́run o, ìrẹ́lọ́ba ẹlẹ́sàn, Ọlọ́run bá dákun mọ́sẹ̀ bá wa san yín lẹ́sàn, bá wa gùn yín lẹ́mìí, Ọlọ́run ti Ọlọ́run. Gbogbo àwa tá a wá ń bẹ ní ojúlé iṣẹ́ yìí tí à ń tẹ lọ sọ́tún, à ń tẹ lọ sósì, kò sú wa, bẹ́ẹ̀ náà ni kò rẹ̀ wá. Ọlọ́run bá wa kún yín, Ọlọ́run bá wa pẹ̀lú yín. Gbígbà àdúrà tó péye Ọlọ́run bá wa ṣe fún yín. Èyí tọ́lọ́run ti ṣe fún yín lóore níkẹ̀ẹ́ tẹ́ ń dunnú lé lórí, Ọlọ́run bá dákun má jẹ́ ó bàjẹ́. Ọlọ́run bá wa ṣàlékún rẹ̀. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ìrẹ́ ọmọ yá mi nínú Islam, Èyí tá ń wò wá ní dédé àkókò yìí, èyí tí a bára wa ọ̀rọ̀ tá a bára wa sọ ní dédé àkókò yìí, iná la pè àkọlé rẹ̀ ní ar-ru'ya, àlá lílá. Ó ní àwọn ẹ̀kọ́, bẹ́ẹ̀ bákan náà ó sì ní àwọn àkíyèsí èyí tó rọ̀ mọ́ àlá lílá. A rí wípé à ń sọ fúnra wa wípé kò sí nǹkan kankan èyí tọ́lọ́hun ò dá sí, bẹ́ẹ̀ náà ni kò sí nǹkan kankan èyí tọ́lọ́hun ò ti sọ nípa rẹ̀ níbi gbogbo tí ń jẹ́ àlámọ̀rí tayé àti èyí tí ń jẹ́ tọ̀run. Àlá lílá tá a rí yìí, kí ni àwọn ẹ̀kọ́ tó rọ̀ mọ́? Ẹni tó bá lálàá, kí ni àwọn ẹ̀kọ́ èyí tó rọ̀ mọ́? Bẹ́ẹ̀ bákan náà, kí ni tí ó ṣe? Prógámù wa yìí yóò ṣàlàyé fún wa lórí ẹ̀. Kí ni tá ń pè lálàá? Ọ̀nà mélòó ló pín sí? Bàbá ti wá la, kí ni tá a fẹ́ ṣe? Ǹjẹ́ àlá lílá yìí, ǹjẹ́ ó tiẹ̀ ní ìpalára kan èyí tí máa kó bá ẹni tó bá láàlá? Gẹ́gẹ́ báwa náà ti ṣe mọ̀ láwùjọ wa, ẹlòmíì bóyá látara àlá tó lá, látara yìí pé ó gbé sọ́kàn, láti ìgbà náà ni kò ti gbádùn. Sábà yìí pé ń tó rí níbi àlá rẹ̀ ó jẹ́ ń tó dẹ́rù bá, láti bẹ̀ lọ ó gbé sọ́kàn, kò jọ lálàáfíà. Kí ni tí ṣẹ̀ríà Islam sọ fún wa nípa rẹ̀ fẹ́ni tó bá lálàá? Ọ̀làlá èyí tó dáa ni o, èyí tí ò dáa lọ́lá ni o, kí ni tó lè ṣe sí? Ǹjọ́ tí ẹ yẹ ká máa rọ́ àlá fún àwọn èèyàn nígbà tá a bá la? Àbáwa tá a lálàá nìkan náà la gbọ́dọ̀ mọ nǹkan wa sínú. Gbogbo eléyìí á yànnàná rẹ̀ fún wa. Àwa tó jẹ́ pé látara àlá èyí náà la fẹ́ fi bá àwọn èèyàn ṣe mọ́, bóyá rí àwòrán wọn lẹ́nu oorun, àbáwọn gan la fi lálàá nígbà tá a lálàá wa, tó jẹ́ pé nítorí eléyìí náà la fi bá wọn ṣe mọ́. Kí ni tí ṣẹ̀ríà Ìsìláàmù sọ nípa rẹ̀? Bí a bá wọn tí ń jẹ́ àlá, òun ni huwa ma yarahu an-na'imu fi nawmihi. Òun ni tí ẹni bá sùn, ẹni tó sùn tó wà lẹ́nu oorun, ń tí ń rí lẹ́nu oorun rẹ̀, ẹ̀ là ń pè lálàá. Lára àwọn nǹkan lóríṣiríṣi. Ṣùgbọ́n àwọn àfáà jẹ́ kó yọ ayé pé ghalabati ru'ya ala ma yarahu min al-khayri wash-sharr wa shay'il hasan. Ṣùgbọ́n tá à ń pè ní rúyà yìí, òun lọ lórí ń tá à ń rí ní ń tọ́ da, tó dùn wá nú, tó dẹ́rìn pa wá, tó máyọ̀ fún wa nígbà tá a lábùṣe. Ẹ̀ wá rí al-hulm, òun lọ lórí àwọn àlá tó burú, èyí tó dẹ́rù bà wá, tó gbamijé lójú wa nígbà tá a lábùṣe. Bí a bá sì wá wo àwọn ìtọ́ka nínú súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó wá lóríṣiríṣi, èyí tó ṣe lálàyé fún wa nípa àwọn oríranran tí àlá pín sí, kama fi qawli nabiyyi sallallahu alayhi wa sallam, gẹ́gẹ́ bó ti ṣe wà nínú ọ̀rọ̀ Ànábì wa Muhammad, ìkẹ́ Ọlọ́run àti Ọlọ́run kó máa lọ bá. Ànábì ní ar-ru'ya thalatha, àlátẹ́rí ni mẹ́ta ni o, àlátẹ́rí ni mẹ́ta ni, ar-ru'ya thalatha, mẹ́ta làlá. Àkọ́kọ́ ń bẹ farru'ya saliha, iná àlàlá tó dá aláàrẹ tẹ́yìn ẹ̀ ńlá tán tínú yẹn bẹ̀rẹ̀ sí ní dùn, ó mú ẹ̀rín jáde lẹ́nu yẹn. Wọ́n ní eléyìí bushra minallah, aláyẹn wá láti lè wá fún wa ní ìró ìdùnnú látọ̀dọ̀ Ọlọ́run ni. Alátẹ̀yìn ńlá tọ́jà láàre, ó wá láti lè wá fún yẹn ní ìró ìdùnnú látọ̀dọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ bákan náà, ẹlẹ́ẹ̀kejì, ru'ya takhzinu mina Shaitan, alátẹ̀yìn ńlá léyìí tó kó ìbànújẹ́ báyàn, tó kó ìdààmúdàbò báyàn, tó gbamijé lójú yàn, mina Shaitan, látọ̀dọ̀ Shaitan eléyìí ti wá. Ẹlẹ́ẹ̀kẹta, wa ru'ya mimma yuhaddithu al-mar'u nafsahu, èyí tó jẹ́ ẹlẹ́ẹ̀kẹta, òun náà ni tí ẹ̀mí yẹn ń bá yẹn sọ. Eléyìí a máa sábà ṣẹlẹ̀, kì í ṣe pé bóyá ẹ̀yẹn tiẹ̀ wà lẹ́nu oorun, Bóyá ìyẹn ń ro nǹkan kankan, ntọ́ wá ń ro ni ó wá padà fi lálàá lẹ́nu oorun. Ẹlẹ́ẹ̀kẹta nù. Rawahu Muslim, Muslim ló gba hadisi yìí wá. Wa fi qawlihi alayhi salatu wassalam, níbi ọ̀rọ̀ annabi, ìkẹ́ Ọlọ́run àti Ọlọ́run kọ́mọ ọlọ́ba, tó sọ fún wa pé inna ru'ya thalatha, dájúdájú àlátẹ́rí ní mẹ́ta ni. Ó ní minha ahawil, ó wà nínú àlá tó jẹ́ pé bẹ́yàn bá la àsìkò ìbẹ̀rù bójó àkóbáyàn. Wọ́n ní mina Shaitan, eléyìí àtọ̀dọ̀ Shaitan ló ti wá o. Nítorí kíni? Nítorí àti lè fi kó ìbànújẹ́ àti ìdààmú bá àwọn ọmọ ànábì Ádámà ni. Bẹ́ẹ̀ bákan náà, ó wà nínú rẹ̀ tó jẹ́ pé lára ń tẹ́ ọmọ ìdáyàn ń rò nígbà tí ò tiẹ̀ tí ì sùn rárá, yóò wá padà wá rí lẹ́nu oorun rẹ̀. Alákànlélẹ́yìn náà ẹ̀rí. Bí a bá wá wo ar-ru'ya al-hasana, èyí tó jẹ́ àlá tó dáa, allati la tashtamilu ala shay'in yakrahuhu ar-ra'i, léyìí tí kò mú tí ẹni tó la kò mú tí ó jẹ́ ìkan kórìíra lọ́wọ́, àbí ìbànújẹ́ lọ́wọ́, àbí ìgbàmijẹ lójú èèyàn kò mú un lọ́wọ́. Àlá tó dáa nìyẹn. Bal fiha maslahatun diniya, ṣùgbọ́n a máa rí nínú ẹ̀ tó jẹ́ pé àǹfààní tó jẹ́ ti ẹ̀sìn bẹ́ńbẹ́, àbí àǹfààní tó jẹ́ tayé iná ní bẹ níbi àlá yẹn. Wọ́n ní wa ru'ya al-khatir, ẹ̀ wá rí àlá yìí tó jẹ́ pé látara èrò tá ń rò nínú ẹ̀mí wa ni àbí nínú làákàyè wa ni tá a wá padà wá rí lẹ́nu oorun. Òun ni yuhaddithu al-mar'u nafsahu bi amrin ma, òun náà ni kí ẹ̀mí yẹn kó máa bá yẹn sọ̀rọ̀ nípa nǹkan kankan. Fayakuna al-balu mashghul, yakuna al-balu mashghulan bihi, léyìí tó jẹ́ pé làákàyè wa yóò máa wá ronú sí nǹkan yẹn ní gbogbo ìgbà, ní gbogbo ìgbà. Lẹ́yìn náà yóò wá sùn lórí ẹ̀. Bọ́bá ti wá sùn, yóò wá tún padà fi nǹkan yẹn, yóò padà fi lálàá. Eléyìí là ń pè ní hadithu nafs, ntí ẹ̀mí wa ń bá wa sọ. Irú àlá yẹn, àwọn àfáà jẹ́ kó yá pé la yadurru wala yanfa, kò ní ìnira kan tó lè kó bẹ́ni tó la, bẹ́ẹ̀ náà ni kò láǹfààní kan èyí tó lè ṣe fẹ́ni tó la. Sábà yìí pé n tó ń rò ní gbogbo ìgbà, tó jẹ́ pé gbogbo ìgbà náà lọ́pọlọ rẹ̀ ń ṣiṣẹ́ lórí ẹ̀, ó wá padà wá sùn, ó wá fi nǹkan nìfi lálàá, irú àlá eléyìí ń la yadurru wala yanfa, kò lè kó nira bá ọ, bẹ́ẹ̀ náà ni kò láǹfààní kan tó lè ṣe fún ọ. Wa ru'ya takhzinu mina Shaitan, bẹ́ẹ̀ bákan náà àlá lè tó jẹ́ pé látọ̀dọ̀ èṣù ló ti wá láti lè fi kó ìbànújẹ́ bá wa. Ìrẹ́ ọmọ ìyá mi nínú Islam, kò fẹ́ sí ẹnìkan nínú ayé yìí tí ò ní máa lálàá. Lọ́kùnrin ni, lóbìnrin ni, a rí wípé ẹni tí ń jàlá nìyọ́ máa wá fún wa. A máa rí lẹ́nu oorun wa. Wa qad sharra'a al-islamu adaban tata'allaqa bir-ru'ya. Bàbá wo Ìsìláàmù tá a wà nínú rẹ̀ yìí, ó ti gbé àwọn ẹ̀kọ́ kan àti ìlànà kan kalẹ̀ èyí tó rọ̀ mọ́ àwọn àlá wa tá a bá ńlá, sawa'un kanat ru'ya saliha, ìbá ṣe pé ń tá a lálàlá yẹn ń tọ́ dáa ni, aw ru'ya, àbí ń tá a lálàlá yẹn èyí tí ò dáa ni. Islam ti gbé àwọn ẹ̀kọ́ kan, ó ti gbé kalẹ̀ fún wa. Wa min ahammi adabi ru'ya saliha, èyí tó gbọngbọ́n jù, tó pàtàkì jù níbi àwọn ẹ̀kọ́ àláre tá a lá, àlá tó dáa tá a lá, awalan, alákọ̀ọ́kọ́ níbẹ̀, òun náà ni wípé ẹni tó lá irú àlá yìí, ó ní láti mọ̀ wípé látọ̀dọ̀ Ọlọ́run ló ti wá. Àlá tó dáa tó fi yàn lọ́kàn balẹ̀, tó mú ìdùnnú wá fún yàn, ká lọ mọ̀ wípé látọ̀dọ̀ Ọlọ́run ló ti wá. Ẹni tó ń sì gbọ́dọ̀ dúpẹ́ fọlọ́run lórí ẹ̀. Liqawli nabiyyi sallallahu alayhi wa sallam, sábà ọ̀rọ̀ ànábì tó sọ wípé idha ra'a ahadukum ru'yan yuhibbuha, bẹ́ẹ̀ni kaba láàlá kan láláì tí ó fẹ́ tínú rẹ̀ dùn sí, fa innama hiya min Allah, irú àlá yìí látọ̀dọ̀ Ọlọ́run ni o, kó dúpẹ́ fọlọ́run lórí ẹ̀, kó dúpẹ́ fọlọ́run lórí ẹ̀. Àtọ̀dọ̀ Ọlọ́run ló ti wá, kó dúpẹ́ fún Ọlọ́run lórí ẹ̀. Nínú ẹgbà wa mi, wọ́n ní ar-ru'ya saliha min Allah, àlá tó dáa tá a lá látọ̀dọ̀ Ọlọ́run ni. Rawahul Bukhari, Bukhari ló gbà wá àti Muslim.
Ẹlẹ́ẹ̀kejì nínú tí ẹni tí ó láàlá tó fẹ́ ṣe ní àlá tó dáa, òun náà ni pé ó gbọ́dọ̀ dunnú látara àlá tó láìn, àlá tó lá tó dáa ní kó dunnú lórí ẹ̀. Bẹ́ẹ̀ bákan náà kó jẹ́ kí ẹ̀mí rẹ̀ kó ní ìgbàláyè, kó dunnú, kó má banújẹ́ sábà yìí pé nǹkan tó dáa èyí náà ni ó lá ní àlá. Wọ́n wá ní wala yaqussuha illa ala man yuhib, kò gbọ́dọ̀ rọ́ àlá yìí fẹ́nìkan àyàfẹ́ni tó bá nífẹ̀ẹ́ sí i, nítorí pé kò wọ́pọ̀ nínú ẹni tí ń fẹ́ ká ṣoríire láyé. Bọ́bá ti wá ń rọ́ àlá rẹ tó mú ìdùnnú bá ọ, àbí àlá tí ń sọ fún wa yìí pé ó máa dèèyàn gidi nínú ayé, bọ́bá ti wá ń rọ fẹ́wọ̀n èèyàn, ó rí i pé àwọn náà ni wọ́n ṣokùnfà tó fi ní débi tó fẹ́ dé nínú ayé nì. Àlá tó bá da èèyàn máa gbé pamọ́ ni mọ́rọ̀ fẹ́ nìkan, àyàfẹ́ ni tó bá mọ̀ pé eléyìí kò lè ṣe mí, eléyìí olólùfẹ́ mi ni, ó fẹ́ rere fẹ́ mi, àwọn nìkan náà ní kọ́ ọ̀rọ̀ àlá rẹ tó bá dáa fún o. Bẹ́ẹ̀ bákan náà ò gbọ́dọ̀ wá ìtumọ̀ àlá yìí lọ́dọ̀ àwọn ẹnìkan illa min dhi ra'yin wa lubbin, àyàfi lọ́dọ̀ àwọn ẹni tó bá rí wípé làákàyè ń bẹ lọ́dọ̀ wọn, wọ́n mọ ìtumọ̀ àlá, wọ́n sì mọ bá àti ṣe máa rọ́ àlá fún ẹni tó bá lálàá, wọ́n mọ bí wọ́n ti ṣe máa gbé e kalẹ̀ pẹ̀lú ọgbọ́n àti òye àti ìmọ̀. Sábà ọ̀rọ̀ Ànábì tó sọ wípé fa in ra'a ru'yan hasana, bàbá wa láàlá tó dáa kó dunnú lórí ẹ̀, wala yukhbir illa man yuhib, kò gbọ́dọ̀ wí fẹ́nìkan àyàfẹ́ ẹni tó bá nífẹ̀ẹ́ rẹ̀, ẹni tó bá rí pé lè nífẹ̀ẹ́ mi nìkan náà ni kó ṣe kí ni, kó ọ̀rọ̀ àlá rẹ̀ tó bá dáa fún. Rawahu Muslim. Nínú ẹgbàá wa mi, wala tuhaddithu biha illa labiban aw habiban, ó gbọ́dọ̀ wí fẹ́nìkan àyàfẹ́ ẹni tó bá mọ̀ pé eléyìí onílàákàyè ni, ó nímọ̀ nípa bá a ti ṣe ró àlá fún yẹn, bá a ti ṣe túmọ̀ àlá fún yẹn, ó nímọ̀ nípa rẹ̀, àbí ẹni tó bá jẹ́ ọ̀rẹ́ rẹ̀. Rawahu Tirmizi. Nínú ẹgbàá wa mi, wala yaqussuha illa ala wadin, ó gbọ́dọ̀ túmọ̀ àlá ìfẹ́ nìkan o, ó gbọ́dọ̀ rọ́ àlá ìfẹ́ nìkan àyàfẹ́ ẹni tó bá jẹ́ olólùfẹ́ rẹ̀, aw dhi ra'yin, àbí ẹni tó jẹ́ pé ọmọ yìí pé onílàákàyè ni, ìmọ̀ ń bẹ lọ́dọ̀ rẹ̀, ọmọ bá ti ṣe gbé ìtumọ̀ àlá, ọmọ bá ti ṣe gbé kalẹ̀, àwọn nìkan náà ni kò ṣàlàyé rẹ̀ fún. Wa fi riwaya, nínú ẹgbàá wa mi, la taqussu ru'ya illa ala alimin, mọ́rọ̀ àlá rẹ̀ fẹ́nìkan àyàfẹ́ni tó bá jẹ́ onímọ̀, àbí ẹni tó rí wípé ó lè jẹ́ atọ́ka rẹ̀ lọ síbi ń tọ́ da níbi tó rí níbi àlá yẹn. Wal hikmatu fi ardi ru'ya ala ahli al-ilm, ẹ wá rí ọgbọ́n níbi tí ń bẹ níbi wípé ká sọ àlá wa fáwọn ẹni tí wọ́n bá jẹ́ onímọ̀. Òun náà ni wípé anna al-alim, ẹni tó jẹ́ onímọ̀ yẹn, yu'awwiluha lahu ala al-khayri mahma amkanahu, ẹ rí i pé yóò ṣàlàyé àlá yẹn fún ẹni tó lá àlá yẹn ní gbogbo bó bá ti ṣe lágbára mọ́, kò ní tara àlá tó fẹ́, ìtumọ̀ àlá tó fẹ́ tú ni kó fi dá wàhálà kalẹ̀ àbí kó fi bà tàwọn ẹnìkan jẹ́. Yọmọ làákàyè tí ó fi gbé kalẹ̀ àti ìmọ̀ tí ó fi tó léyìí tó jẹ́ pé ẹni tó gbé àlá nì fún kò ní máa gbọ́ lágbọ̀ọ́yé pé alágbájá ní í ṣe mí, tí ó wà lọ bá àbí tí ó máa wà lọ fìtínà rẹ̀. Wọ́n ní ká gbé ìfẹ́ni tó jẹ́ pé yóò tọ́ka wa lọ síbi ń tá a rí níbi àlá yẹn léyìí tó jẹ́ pé àpàdà fi ṣoríire níbẹ̀. Òun ni wípé fa innahu yurshidu ila ma yanfa'uhu, irú ẹni bẹ́ẹ̀ yóò tọ́ka rẹ̀ lọ síbi tí ó ṣe láǹfààní tí ó sì ràn án lọ́wọ́ lórí àlátọ́lá yẹn. Wa amma al-labibu wa huwa al-aarifu, èyí tó jẹ́ onílàákà ìtàwí níbí òun náà ni al-aarifu bi ta'wiliha, ọmọ bá ti ṣe túmọ̀ àlá ẹ̀rí, yóò wá ṣàlàyé rẹ̀, yóò gbé kalẹ̀ gẹ́gẹ́ bó ti ṣe tọ́ àti gẹ́gẹ́ bí ó ti ṣe yẹ. Wa amma al-habib, ṣùgbọ́n ẹni tá a pè lọ́rẹ̀ tá a sọ yí pé ó lè rọ́ àlá rẹ̀ fọ́rẹ̀ rẹ̀, wọ́n fa in arafa khayran qalahu, bàbá rí i pé oore ní kíní yẹn yóò wí fọ́rẹ̀ rẹ̀, kò ní gbé pamọ́. Bàbá wa ṣàìmọ̀ kan nípa ìtumọ̀ àlá yẹn tí ń tú, ẹ rí i pé yóò dákẹ́, yóò mẹ́nu rẹ̀ dákẹ́. Ẹlẹ́ẹ̀kẹta lára ohun tí ẹni tí ọlá àlá tó gbọdọ̀ ṣe àbí ń tọrọ mọ́ àlá tó dáa, an yufassiraha ala ahsanil wujuh.
Òun ní pé ẹni tá a lọ bá pé kó túmọ̀ àlá ni fún wa, kó ṣàlàyé rẹ̀ fún wa dáadáa. Nítorí pé níbi ìṣàlàyé rẹ̀ dáadáa yẹn, ìyẹn náà ni ó jẹ́ kí ọkàn ẹni tó lálàá yẹn kó balẹ̀. Bẹ́ẹ̀ bákan náà yóò tún padà jẹ́ àlékún níbi ìdùnnú rẹ̀. Bẹ́ẹ̀ bákan náà yóò tún padà máa jẹ́ ìran kan níbi pé àní oore ni àlá iṣẹ́, oore náà ni ó sì padà já sí. Nítorí pé mùsùlùmí atọrọ lọ́dọ̀ wa ìmọ̀ ro rere ro ara wa, ká má máa ro tí ń jẹ́ aburú síra wa ní gbogbo ìṣesí wa. Qala an-nabiyyu sallallahu alayhi wa sallam, Anabi wa Muhammad, ìkẹ́ Ọlọ́run àti Ọlọ́run kó máa lọ bá, anabi ní idha ra'a ahadukum ar-ru'ya al-hasana, bẹ́ẹ̀ nìkan bá láàlá tó dáa nínú yín, ìdán kó gbé lọ fẹ́ni tí ó bá ṣàlàyé rẹ̀ léyìí tí ó yẹ yékéyéké. Bọ́bá wa láàlá tí ó dáa, kò gbọ́dọ̀ ṣàlàyé rẹ̀ fẹ́nìkan. Bọ́bá láyìí tó dáa, kó ṣàlàyé rẹ̀ fẹ́ni tó rí pé àá eléyìí olólùfẹ́ mi ni, ẹni tó lè tọ́ mi sọ́nà ibi tí mo ti lè ṣoríire níbi àlá tí mo lá ni, kó ṣàlàyé rẹ̀ fún. Bọ́bá wa jẹ́ pé ní tí ó dáa lọ́lá lálàlá, èrò ẹni bẹ́ẹ̀ kò gbọ́dọ̀ ṣàlàyé àlá yẹn fẹ́nìkan. Bẹ́ẹ̀ bákan náà kò gbọ́dọ̀ wí fún ẹnìkan, ọjà tó nìkan náà fẹ́ mọ̀ látọ̀dọ̀ ara rẹ̀. Ẹ wá rí èyí tí ó gbọngbọ́n níbi àwọn ẹ̀kọ́ tọrọ mọ́ àwọn àlá èyí tí ọ̀dà tá ńlá lálàyé tó jẹ́ pé nígbà téèyàn bá la àbùṣe yóò sì máa làágùn, omijé yóò sì máa dànù ní ojú ẹ̀, àbí nígbà tí ó la àbùṣe kí gbogbo ara kó máa dùn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ léyìí tí ń ṣẹlẹ̀ lẹ́nu oorun. Alákọ̀ọ́kọ́ ń tá a fẹ́ ṣe nígbà tá a bá lálàá tí ọ̀dà, al-isti'adhatu billah, al-isti'adhatu billahi ta'ala min sharriha. A wá Ọlọ́run ọba ní olùṣọ́ níbi aburú tí bá ń bẹ níbi àlá yẹn. Àkọ́kọ́ ń tá a gbọ́dọ̀ ṣe nìyẹn. Bọ̀bá láàlá kan tó burú, àkọ́kọ́ ìgbésẹ̀ òun ni al-isti'adhatu billahi ta'ala min sharriha. Wá Ọlọ́run ọba rẹ níṣọ́rí níbi aburú tó bá rọ̀ mọ́ àlá yẹn. Bẹ́ẹ̀ bákan náà wal isti'adhatu mina Shaitan, ó tún padà wá ìṣọ́rí lọ́dọ̀ Ọlọ́run látara aburú Shaitan. Liqawlihi sallallahu alayhi wa sallam, sábà ọ̀rọ̀ Anabi wa Muhammad tó sọ pé idha ra'a ghayra dhalika mimma yakrah aw yukrah, bí ọba wa rí nǹkan míì tí í ṣe nǹkan tó dùn nínú, tó jẹ́ pé n tó mú bànújẹ́ wá fún ni, kọ́lẹ̀ mọ̀ wípé hiya mina Shaitan, irú àlá yẹn o látọ̀dọ̀ Shaitan ló ti wá, falyasta'idh min sharriha, kó wá Ọlọ́run ọba ní ìṣọ́rí níbi aburú Shaitan. Rawahul Bukhari, Bukhari ló gba hadith yẹn wá. Nínú ẹgbà wá mi, wal-hulmu mina Shaitan, ntá ńlá lálà burú wọ́n ní látọ̀dọ̀ Shaitan ni. Fa idha halama, báyà bá ti wá lálà kan lálà tó burú, ìdánikírú ẹni bẹ́ẹ̀ kó wá Ọlọ́run ọba ní ìṣọ́rí láti bí àlá Abú yẹn, kó sì wá Ọlọ́run ọba ní ìṣọ́rí látara Shaitan. Nínú ẹgbà wá mi, waliyas'alillaha min khayriha, kó tọrọ lọ́dọ̀ Ọlọ́run oore tí bá ń bẹ́ńbẹ́, kó sì wá ìṣọ́rí lọ sọ́dọ̀ Ọlọ́run látara burú tí bá ń bẹ́ńbẹ́. Wọ́n ní èyí tó fi dáa níbi gbólóhùn isti'adha, ìwá ìṣọ́ tá a fẹ́ ṣe ni, gbólóhùn tó dáa tá a lè máa wí níbẹ̀, òun ni kẹ́ni tó lálàá yẹn kó máa sọ pé a'udhu billahi minash shaitani rajim, a'udhu billahi minash shaitani rajim, mo wá Ọlọ́run ọba ní ìṣọ́rí, àbí mo wá ìṣọ́rí lọ sọ́dọ̀ Ọlọ́run látara aburú Shaitan, ẹni tí a ti gbé jìnnà kúrò nínú ìkẹ́ Ọlọ́run. Wal isti'adhatu billahi ta'ala, ìwá Ọlọ́run ọba ní ìṣọ́rí, a rí wípé ń tá a ṣe lẹ́tọ̀ọ́ ni, a ṣe lófin inda kulli amrin yukrah, nígbà tá a bá ti rí gbogbo ohun tí ọ̀dà tínú wa ò dùn sí, tí ń kó ìbànújẹ́ bá wa, gbogbo ìgbà tá a bá ti rírun nǹkan bẹ́ẹ̀ láàmà wí gbólóhùn a'udhu billahi minash shaitani rajim. Wal isti'adhatu minash Shaitan, ìwá Shaitan, ìwá ìṣọ́rí lọ́sọ́dọ̀ Ọlọ́run látara Shaitan, nítorí kíni? Li'anna hadha al-hulmu minhu, sábà yìí pé àlá tí ọ̀dà ni Látọ̀dọ̀ ṣètọ́nù ló ti wá. Ìdán àwọ̀ Ọlọ́run Ọba ní ìṣọ́rí látara aburú èyí tí ń bẹ níbi aburú tí ń bẹ lára ṣètọ́nù. Nítorí pé ṣètọ́nù a máa gbé àwọn nǹkan kan wá sínú ẹ̀mí wa, àbí a máa jẹ́ ká máa fi àwọn nǹkan kan fi lálàá. Àníyàn rẹ̀ náà ni wípé takhazinul àdàmì, ó fẹ́ kó ìbànújẹ́ bá wa ni, bẹ́ẹ̀ bákan náà ó sì fẹ́ láti máa dẹ́rù bà wá ni. Lọ́fàá a ní láti máa wá Ọlọ́run Ọba ní ìṣọ́rí látara ṣètọ́n. Ẹlẹ́ẹ̀kejì léyìí tọ́rọ̀ mọ́ àlá tí ọ̀dà tá a bá lá níbi ẹ̀kọ́, òun náà ni wípé a táwùdá sí ẹ̀gbẹ́ wa òsì nígbà mẹ́ta. Nígbà tá a bá rí pé alálà tó burú, a táwùdá sí ẹ̀gbẹ́ wa òsì, a ṣe bẹ́ẹ̀ ní ìgbà mẹ́ta. Bẹ́ẹ̀ bákan náà a ní láti ní ìgbàgbọ́ àmọ̀dájú bí annaha lan tadurrahu, ipe irú àlá yẹn kò lè ní lára, kò lè kó ìnira bá. Ó ní láti ní àmọ̀dájú bẹ́ẹ̀ ipe àlá yẹn kò lè kó ìnira bá òun. Liqawli nabiyyi sallallahu alayhi wa sallam, sábà ọ̀rọ̀ ànábì tó pé fa idha halama ahadukum hulman, bẹ́ẹ̀ nìkan yín bá lálàá tó burú léyìí tí ò fẹ́ tó sì kórìíra rẹ̀, falyanfath, irú ẹni bẹ́ẹ̀ kó táwùdá sí ẹ̀gbẹ́ rẹ̀ òsì ní ìgbà mẹ́ta. Èyí tí ó sènù bọ́ bá ti wá ṣe eléyìí, eléyìí náà ní ìlànà tí ṣẹ̀ríà Ìsìláàmù tó gbé kalẹ̀ nígbà tá a bá lálà èyí tó burú, àti àwọn ẹ̀kọ́ míì tó tún kù náà léyìí tí yóò tún padà máa tẹ̀lé rẹ̀ fẹ́ni tí ó bá lálà tí ó da, léyìí tó jẹ́ pé òun ní ìlànà tí ṣẹ̀ríà Ìsìláàmù tó gbé kalẹ̀ fún wa, tí ì ṣe pé bóyá a mọ̀ lọ sọ́dọ̀ bàbá aláwo, ẹ dákun ẹ gbà mí, àbí kinní kan, léyìí tó jẹ́ pé wọ́n kàn máa jẹ́wọ́ wa ní lásán. Kí Ọlọ́run bá dákun kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Wa sallallahu ala sayyidina Muhammadin wa ala alihi wa sahabihi al-akhyar wa sallama tasliman kathira.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillah, thumma salatu wassalamu ala rasulillah. Ọpẹ́ ni fún Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ àsálàtù fún Annabi wa Muhammad, ìkẹ́ Ọlọ́run wọlé Ọlọ́run, Ọlọ́run kó bá wa mú bá Annabi wa Muhammad, àdápọ̀dọ̀ orí àsálàt àti ìkẹ́ Ọlọ́run kó ṣe é ní ayọ̀ àti ìdùnnú fún ẹnì kọ̀ọ̀kan wa. Ìrẹ́ ọmọ ìyá mi nínú Islam, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wa èyí tí à ń bá ń bọ̀ fúnra wa, tá a pé àkọlé rẹ̀ ní àlá lílá àti àwọn ẹ̀kọ́ yìí tí ó rọ̀ mọ́ àti àwọn àkíyèsí tá a gbọ́dọ̀ ṣe nígbà tá a bá lálàá àti ìlànà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó gbé kalẹ̀ fún wa, léyìí tó jẹ́ pé náà la gbọ́dọ̀ máa tọ̀ nígbà tí a bá lálàá. Ìrọmọ ìyá mi nínú Islam, wọ́n ní bàbá lálàá yìí tí ó bá burú, lálàá yìí tó jẹ́ pé nígbà tá a la tán ó gbẹmíjẹ lójú wa, ó kó ìdààmúdàbò bá wa, kò jẹ́ ká lálàáfíà nínú ara, kò jẹ́ kọ́kàn wa balẹ̀. Bàbá tí wá lárú àlá yẹn, àti pé irú àlá yẹn ká mọ̀ ìpè látọ̀dọ̀ ṣètọ́n ni, àtọ̀dọ̀ ṣètọ́n ló ti wá. Kí ni àwọn nǹkan tá a lè ṣe sí? A rí i pé alákọ̀ọ́kọ́ ẹni tá a gbọ́dọ̀ ṣe iná ní ká wí gbólóhùn a'udhu billahi minash shaitani rajim, a wí gbólóhùn yẹn. Ẹlẹ́ẹ̀kejì iná ní kí a táwùdá sí apá wa òsì, a ṣe bẹ́ẹ̀ ní ìgbà mẹ́ta. Àwọn ẹlòmíín sọ pé a tu àwọn itọ́ yìí tí ó kí yẹn, a tù sí ẹ̀gbẹ́ òsì wa ní ìgbà mẹ́ta. Yóò wá wá Ọlọ́wọ́n ọba ní ìṣọ́rí látara aburú èyí tí ń bẹ níbi àlá yẹn. Fa innaha lan tadurruhu, dájúdájú tó bá ti ṣe bẹ́ẹ̀, àlá yẹn kò ní kó ìnira kan, kò ní kó bá. Wọ́n ní wayakuna, àwọn itọ́ tó kí yẹn, wọ́n ní a máa fẹ́ sí ẹ̀gbẹ́ òsì wa, li anna jihata al-yasar, Nítorí pé ẹ̀gbẹ́ òsì tá a rí yẹn, mahallul akdar, òun náà ni àyè ẹ̀gbin. Wọ́n ní a ṣe nígbà mẹ́ta tá a wí nítorí ká bá lè kan kínní yẹn nípa, àbí nítorí kó bá lè jẹ́ òǹkà tí ò ṣeé pín, gẹ́gẹ́ báwa náà ti ṣe mọ̀ pé Ọlọ́run nífẹ̀ẹ́ sí ẹni tí kò ṣeé pín bíi 3, 5, 7, 9, 11 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Fayajibu ala al-muslimi, ọ̀rọ̀ yẹn nífẹ̀ẹ́ ni tó bá jẹ́ mùsùlùmí o, an ya'taqida yaqinan, ó ní láti gbé sínú ọkàn rẹ̀, àmọ̀dájú gbọ́dọ̀ wà fún annal hulma, ipe àlá tó burú tó ń láàní, lan yadurrahu, kò lè kó ìnira kankan báwùn, kò lè kó ìnira kankan báwùn. Eléyìí a rí i pé yóò rọ̀ mọ́ gbàgbọ́ wa. Bí ìgbàgbọ́ rẹ bá ti ṣe rí, bẹ́ẹ̀ náà ni àlá tó bá lálá burú, bẹ́ẹ̀ náà ni ó ti ṣe rí lára rẹ. Tó bá ti jẹ́ pé ìgbàgbọ́ rẹ náà ni pé ah, wọ́n ń ṣe mí ni, wọ́n ń ṣe mí ni, bàbá ti wá láàlá kan tó burú, kò ní jẹ́ ó gbádùn. Gbogbo àsìkò rẹ tó yẹ kó o lò síbi iṣẹ́ rẹ, iná ló fi máa fọ́nwó kákàkiri. Àmọ́ tí gbàgbọ́ rẹ tó bá ti jòkó dáadáa mọ̀ pé eléyìí kò lè ní mí lára, bẹ́ẹ̀ náà ni kò lè kó ìdààmú kan bá mi, tó sì ṣe ń tànàbì ní a ṣe láàyè yìí, eléyìí nìkan náà ti tó fún ọ láti fi ọ́ lọ́kàn balẹ̀ ipe kò lè kó ìnira bá ọ. Anábì ló sì sọ fún wa pé kò lè kó ìnira kan bá wa. Anábì sì ní la yantika anil hawa in huwa illa wahyun yuha. Anábì sọ̀rọ̀ ìfẹ́ ẹnu ntọ́ba rẹ̀ bá fi ran náà ní máa sọ. Gbogbo ọ̀rọ̀ anábì náà lòtítọ́. Lókùn gbà tó ti jẹ́ pé anábì ló sọ fún wa pé àlá yìí tá alá tó burú yìí kò lè kó ìnira kan bá wa nígbà tá a bá ti ṣe èyí tó ń gbé kalẹ̀ nílànà yìí. Ìdáni kí ló wá dé tá a wá ń dara wa láàmú? Kí ló wá dé tá a fira wa lọ́kàn balẹ̀? Kí ló wá dé tá a wá ń sá kíjokíjo káàkiri, tá a gbá ìlànà tọlọ́hun àti ìlànà anábìwá Muhammad sallallahu alayhi wa sallam tó ti là kalẹ̀ fún wa lórí ìlànà yìí? Kí ló dé tá a gbá mú? Wọ́n ní eléyìí yakuna sababan lisalamati minal makruh. Bọ́ bá ti ṣe eléyìí, yóò jẹ́ kó lálàáfíà kúrò níbi tó orí tí ó da, èyí tó bá ọ̀nù jẹ́ ni, yóò jẹ́ kó lálàáfíà nípa rẹ̀, yóò jẹ́ kí aburú kò ní jẹ́ káburú ni kò ní jẹ́ kọ́kàn. Ẹlẹ́ẹ̀kẹta nínú tí ẹni tó lálà tó burú yóò ṣe, òun ni atahawul anil jambi alladhi yanamu alayhi. Apá abi tó bá sùn sí tẹ́lẹ̀, yóò yí kúrò lápá yẹn. Tó bá jẹ́ pé apá òsì èyí ló sùn sí tẹ́lẹ̀ tó fi lálà tó burú yẹn, yóò yí kúrò lórí apá yẹn, yóò wá sùn sí apá ọ̀tún rẹ̀. Liqawli nabiyyi sallallahu alayhi wa sallam, sábà ọ̀rọ̀ ànábì tó sọ yìí pé wal yatahawwal an jambihi alladhi kana alayhi, kó yíra padà kúrò ní àyè ibi tó sùn sí, kó sùn sí apá mi, kó yíra kúrò níbi apá ibi tó sùn sí, kó sùn sí apá èmi náà. Eléyìí òun náà ní ìlànà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam èyí tó gbé kalẹ̀ fún wa. Ẹlẹ́ẹ̀kẹrin nínú tí ó ṣe, an yaquma fayusalli, kó dìde kó yan náfìlà, kó dìde kó mú náfìlà wáyé. Liqawli nabi sallallahu alayhi wa sallam, sábà ọ̀rọ̀ ànábì tó pé fa in ra'a ahadukum ma yakrah, bẹ́ẹ̀ nìkan nínú ibà rí tí ẹ fẹ́ lẹ́nu oorun, falyakum falyusalli, irú ẹni bẹ́ẹ̀ kó dìde kó mú náfìlà wáyé, kó dìde kó kírun fọlọ́hun. Rawahu Muslim. Wassalatu fiha, ẹ wá rí irun tá a bá ti wá ń kí nígbà tá a lálà tó burú, a rí i pé luju'un ila Allah, ń túmọ̀ sí pé Ọlọ́run ò nkúkú lágbára kankan níbi àlá tí mo lá tó burú yìí, ṣùgbọ́n mo mọ̀ pé ìwọ náà ló lè kó mi yọ. Bọ́ ọ bá ti ṣe léyìí, ó yẹ kọ́kàn rẹ lè balẹ̀, kọ́ àmọ̀ yìí pé kò sábúrú kan tó lè kàn ọ́ níbi tó rí níbi àlá tó burú ni, nítorí wípé ó ti fi gbogbo àlámọ̀rí rẹ àti ìgbésí ayé rẹ àti ọ̀rọ̀ rẹ, ó ti fi kọ́ ọba rẹ èyí tó lágbára láti gbà ọ́ là, ó ti fi kọ́ ọ lọ́rùn. Eléyìí bákan náà yóò máa jẹ́ ismatun minas su, yóò máa ṣọ́ níbi aburú tí ń bẹ níbi àlá yẹn, likurbil musalli min rabbihi inda sujudihi, sábà wípé ẹni tí ń yan náfìlà fọlọ́hun, ẹni tí ń kírun fọlọ́hun, àsìkò tó bá wà ní ìforíbalẹ̀ yẹn, àsìkò yẹn gangan ló ti fi súnmọ́ Ọlọ́hun. Lásìkò yẹn náà lọ́mọ tọrọ lọ́dọ̀ Ọlọ́hun. Ọlọ́hun o, gbogbo ohun tí ń já burú tí ń bẹ níbi àlá tí ọ̀dà tí mo láyìí, Ọlọ́run má jẹ́ ó kàn mí, má jẹ́ ó kàn ìran mi. Ó rí i pé kò ní kàn ọ́. Eléyìí ti tó fún ọ léyìí tó tún padà máa dára rẹ láàmú, léyìí tó jẹ́ pé ó tún padà máa ṣe lọ́hùn látara yìí pé ọ̀ ń wá ìtumọ̀ àlá káàkiri àbọ̀ ń wá ń tọ́ fẹ́ ṣe sí. Ẹlẹ́ẹ̀karùn-ún, alla yaqussaha ala ahadin, kò gbọ́dọ̀ rọ́ àlá yẹn fẹ́ nìkan. Bọ́ bá ti lálà tó burú, mọ̀rọ̀ fẹ́ nìkan.
Bẹ́ẹ̀ bákan náà, má sọ pé òun wá ìtumọ̀ àlá yẹn káàkiri, má wá túmọ̀ rẹ̀ tó bá ti jẹ́ pàlà tí ọ̀dà tó burú ni, mọ́rọ̀ ọ̀fẹ́ nìkan. Bẹ́ẹ̀ bákan náà, má wá ìtumọ̀ rẹ̀ lọ́dọ̀ ẹnìkan. Liqawli nàbí sallallahu alayhi wa sallam, sábà ọ̀rọ̀ ànábì tó sọ pé ar-ru'ya sayyi'a, àlá tó bá burú tẹ̀yàn bá lá, fa innama hiya mina Shaitan, látọ̀dọ̀ Shaitan ni o. Falyasta'idh min sharriha, wá ọlọ́wọ́n ọba ní ìṣọ́rí látara burú tí ń bẹ níbi àlá yẹn. Bẹ́ẹ̀ bákan náà, wala yadhkurha li ahadin, má sọ àlá náà fẹ́nìkan, fa innaha la tadurruhu, dájúdájú àlá yẹn kò lè ṣe kíni, kò lè kó ìnira bá ọ. Rawahu al-Bukhari. Nínú ẹgbàá wa mi, wala yukhbiru biha ahadan, má wí fẹ́nìkan nínú ẹgbàá wa mi, rawahu Muslim. Wa mimma yusifu, ṣùgbọ́n lára àwọn nǹkan tí ń kó ìbànújẹ́ bá wa lónìí, anna kathiran minan nas, ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn lónìí, nígbà tí wọ́n bá lálàá tí ó dá, ẹ rí wípé ìdààmú ó bá wọn, wàhálà ó bá wọn, wọn ò ní gbénu ilé mọ́, wọ́n á máa wá gbogbo ọ̀nà náà ni wọ́n máa wá káàkiri. A èní jẹ́ ká burú yìí kọ́kàn mi, wọ́n á náwó, wọ́n á nára, wọ́n á ná wàhálà. Léyìí tó sì jẹ́ pé ntọ́ fẹ́ ṣe kò ju ntá kà yìí, ntá kà fún ọ yìí náà lọ fẹ́ ṣe nígbà tó bá lálàá rẹ̀ tó bá burú. Wọ́n á máa wá sáré lórí wípé a àní kíní ò gbọ́dọ̀ bá mi sẹ́, wàhálà yóò gbọ́dọ̀ kàn mí. Wala yataraja'un, wọn wá ní padà. Wa qad tufassaru lahum tafsiran sayyi'a, ọwọ́ súnmọ́ pé kọjá pé ibi tí wọ́n ti ń lọ láti lè mọ irú àlá yẹn, kí ni tó túmọ̀ rẹ̀, kí ni tó já sí, kí wọ́n padà wá ṣàlàyé rẹ̀ fún wọn ní àlàyé tí ò ní bójúmu. Wa yakuna lidhalika awaqibun wakhima, léyìí tó jẹ́ pé ìgbẹ̀yìn rẹ̀ yóò padà wá jẹ́ ìbànújẹ́ àti wàhálà àti ìdààmú, torí pé ẹni tí wọ́n lọ wá ìtumọ̀ àlá yẹn lọ́dọ̀ rẹ̀, ó ti kó wọn sínú wàhálà àti ìdààmú. Wọ́n máa wá náwó, gbogbo owó ní ó wá padà tán. Bẹ́ẹ̀ bákan náà, wọn ò ní padà rálàáfíà lò mọ́, torí pé wọ́n ti gbìn ìgbì ntí ọ̀dà ẹni wọ́n ti gbìn sí wọn lọ́pọlọ, wọ́n ti gbìn sí gbogbo ara wọn. Wọn wá nílé farabalẹ̀ láwùjọ, wọ́n á rí gbogbo àwọn èèyàn lẹ́ni tí ń ṣe wọ́n. Faman ta'addaba bi hadhihi al-adab kana muthaban, gbogbo ẹni tó bá rí ìlànà yìí tó fi kọ́ṣe, tó tẹ̀lé ẹ̀, tó mú lò, yóò máa gbẹ̀san lórí ẹ̀. Bẹ́ẹ̀ bákan náà, ntọ́lá ní tó burú ni kò ní ní rárá. Ar-ru'ya sayyi'a, àlá tó burú ta alá, gẹ́gẹ́ bí Anabi wa Muhammad sallam, gẹ́gẹ́ bó ti ṣe ṣe ládéhùn fún wa, èyí náà ni pé kò ní ní wá lára nígbà tá a bá ti gbégbèsè, tá a bá sì tẹ̀lé ìlànà tí Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam tó là kalẹ̀ fún wa yìí. Wa min al-adab al-muhimma allati tata'allaq bir-ru'ya, lára àwọn ẹ̀kọ́ yìí tí ó gbọngbọ́n tó pàtàkì tọ́rọ̀ mọ́ àlá tá a lá, àkọ́kọ́ ń bẹ̀, òun náà ni wípé alla yata'ajjal lil-mar'i fi at-ta'wili lir-ru'ya, ẹ̀dá ò gbọ́dọ̀ máa kánjú láti lè máa àlàyé ń tọrọ mọ́ àlátọ́láàní, kó farabalẹ̀, kó nǹkan fúnra rẹ̀, kó máa wo àlá yẹn, kó máa wò, kó máa tún wò, kó ro làákàyè rẹ̀ sí níbi wo ló ti ń bọ̀, báwo ló ti ṣe ṣẹlẹ̀, báwo ló ṣe jẹ́, kóun náà máa ronú sí, kó má sàré pé òun fẹ́ wá túmọ̀ rẹ̀. Sábà ọ̀rọ̀ ànábì tó sọ yìí pé ẹ̀rí àlá tí a lá, ó dà gẹ́gẹ́ bí àlá yìí, wọ́n ní ó dà gẹ́gẹ́ bí n tá a fi kọ́ ẹsẹ̀ ẹyẹ ni. Ẹyẹ nìyá máa wá gbé fò lọ gbogbo ibi tí ẹ bá ti ń lọ lópin ìgbà tí wọn bá ti túmọ̀ rẹ̀. Àwa ni fàyídà ubbirat, bí a bá ti wá ṣàlàyé àlá yẹn, ìyá máa wá ṣẹlẹ̀ lórí bí wọ́n bá ti ṣe ṣàlàyé ẹ̀. Kọ́dà kọjá yìí pé ìtumọ̀ àlá yẹn tẹ́lẹ̀ kì í ṣe ń tó fẹ́ ní ìpalára pẹ̀lú wa, àmọ́ tó bá ti wá jẹ́ pé wọ́n ti wá túmọ̀ rẹ̀ lórí pé ó máa ní ìpalára kan tó fẹ́ mú bá wa, kíní yẹn yóò padà wá ṣẹlẹ̀, nítorí pé kíní yẹn yóò ti wá wà nínú ọpọlọ wa náà láàmú rò ní gbogbo ìgbà. Gbogbo ohun tọ́pọlọ bá sì ń rò ní gbogbo ìgbà náà nísìnyí padà ń tètè máa ṣẹlẹ̀ síyàn. Gbogbo ohun tọ́pọlọ bá ti ń rò lọ́fà làlábí fi sọ pé dáadáa ló yẹ ká máa rò, ká má máa ro ohun tí ọ̀dà, torí gbogbo ìgbà tẹ́dà bá ti pọ̀ níbi ìmáa ro ohun tí ọ̀dà, ìrò ohun tí ọ̀dà ni kí ni èèyàn padà ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ náà ni tó bá pọ̀ níbi tó bá ń ro dáadáa, tó bá ń ro dáadáa, ó rí i pé dáadáa náà ló máa rí. Kí ni èèyàn padà ṣẹlẹ̀ nígbà tí wọ́n bá ti túmọ̀ rẹ̀? Ìdán yóò farabalẹ̀, yóò gbé làákàyè kalẹ̀, òun náà yóò máa wò ó fúnra rẹ̀, báwo ló ti ṣe ṣẹlẹ̀, níbo ló ti wá, báwo ló lè ti ṣe jẹ́, yóò máa wò ó fúnra rẹ̀.
Nítorí pé fa innaha idha uwwilat, mi àbá ilé ṣàlàyé rẹ̀, waqa'at ala ma uwwilat, yóò ṣẹlẹ̀ lórí bí àlàyé tí wọ́n bá ṣe, yóò ṣẹlẹ̀ lórí àlàyé tí wọ́n bá ṣe ni. Illa an yasha Allah, àyàfi tọ́lọ́run bá fẹ́ nìkan. Naam. Ẹlẹ́ẹ̀kejì, òun náà ni wípé ẹni tí ó bá láàlá kò gbọ́dọ̀ parọ́ sínú àlá ẹ̀ tó bá lá. Wal kadhibu fi ru'ya, ká máa parọ́ sínú àlá tá a bá lá, min akbaril kaba'ir, lára ẹ̀ṣẹ̀ tó tóbi ni o. Liqawli nabi sallallahu alayhi wa sallam, sábàrò ànábì tó sọ yìí pé man tahallama bi hulmin lam yara, gbogbo ẹni tí ó bá sọ nípa àlá kan pé òun lá, tó sì jẹ́ pé tí ń sọ pé òun lá lálá yẹn kò ṣẹlẹ̀ bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀, wọ́n ní kullifa an ya'qida bayna sha'irataini, wọ́n làábọ̀ ọlọ́run tó bá dijọ́ àlìkíyàmọ̀ yìí pé kó ta kókó hóró ìgbàdo ẹyọ méjì, kó ta kókó rẹ̀. Walan yaf'al, kò sí ní lè ṣe, lẹ́yìn tí ń túmọ̀ sí pé Ọlọ́run yóò padà jẹ́ níyà nígbà tí ó bá dijọ́ àlìkíyàmọ̀. Thalithan, ẹlẹ́ẹ̀kẹta, alla yukhbira ahadan, ó gbọ́dọ̀ fún ẹnìkan nírò bitala'ubi shaytani bihi fi manamihi, látara ìgbà míì ṣètọ́ni a máa mú wa ṣeré lẹ́nu oorun wa. Àwọn mímú wa ṣeré tí ṣètọ́ni mú wa ṣeré lẹ́nu oorun wa yìí, wọ́n ní a gbọ́dọ̀ wí ìfẹ́ nìkan. Sábà ọ̀rọ̀ ànábì tó sọ yìí pé idha la'iba ṣètọ́nù bi ahadikum fi manamihi, tí ṣètọ́nù bá mú ẹnìkan ṣeré nínú yín lẹ́nu oorun rẹ̀, fala yuhaddithu bihi an-nasa, kò gbọ́dọ̀ sọ fún àwọn èèyàn o. Rawahu Muslim, Muslim ló gba hadith yẹn wá. Wọ́n ní waqad zajjara an-nabi sallallahu alayhi wa sallam arabiyan, wọ́n ní ànábì kọ̀ fún lárúbáwá kan èyí tí ó lálà tó burú lẹ́nu oorun. Kí lálà rẹ̀ tó lá? Ọ̀là wípé ka anna ra'sahu quti'a, bí ìgbà wípé wọ́n gé orí ẹ̀, orí ẹ̀ wá ń yí ní iwájú ẹ̀, òun náà wá ń tẹ̀lé ẹ̀ nítorí kó bá lè gbé kó gbé sórí ara rẹ̀. Faqala lahu nabi, nígbà tó rọ́ àlá yẹn fún ànábì, ànábì wá sọ fún yín pé la tukhbir bitala'ubi shaytani bika fil manam, gbogbo ìgbà tí ṣètọ́nù bá ti mú ọ ṣeré lẹ́nu oorun pẹ̀lú irú àwọn nǹkan yìí, ó gbọ́dọ̀ wí ìfẹ́ nìkan. Ìdán eléyìí á rí pé ẹ̀kọ́ ni látọ̀dọ̀ ànábì. Gbogbo irú àlá tó bá ti lọ lórí agbọ́nrin bẹ́ẹ̀, a gbọ́dọ̀ wí ìfẹ́ nìkan, nítorí pé ṣètọ́nì ní ṣe kíni, ṣètọ́nì ní mú wá ṣeré. Bẹ́ẹ̀ bákan náà a sì gbọ́dọ̀ bàbàrà rẹ̀ tó bẹ́ẹ̀ lẹ́yìn tó jẹ́ pé a máa lọ dáwó wa nù sọ́dọ̀ àwọn ẹni tó jẹ́ pé wọ́n ti ń wá oúnjẹ tẹ́lẹ̀. Rawahu Muslim, Muslim ló gba hadith yẹn wá. Àwọn ẹ̀kọ́ míì náà tún bẹ àtàwọn àkíyèsí míì náà tá a gbọ́dọ̀ kíyèsí dáadáa níbi àlá wa, léyìí tó jẹ́ pé ó ṣe pàtàkì fẹ́ni tó bá lálàá tó gbọ́dọ̀ ṣàríwòye sí nínú ẹ̀. Òun náà ni wípé an yahtariza min al-kadhib, kó má parọ́ níbi àlá rẹ̀ tó bá lá o. Waliyakun sadiqan, kó jẹ́ olóòótọ́ pẹ̀lú àlá ẹ̀ tó bá lá nígbà tó bá fẹ́ rọ, kó sòótọ́ níbẹ̀. Wa yustahabbu an yanama ala wudu'in, bẹ́ẹ̀ bákan náà a fẹ́ pé ká máa sùn lórí àlùàlá. Mùsùlùmí bá fẹ́ sùn, ó yọ sàlùàlá kó tó sùn, nítorí tó bá fẹ́ lálàá kó lè já láàre, bí ìgbà pé wọ́n ń pèrun, àbí bí ìgbà pé wọ́n ń gbé kàmà, àbí bí ìgbà pé ó wà ní Kaaba, ó ń jọ́sìn, ó ń yan náfìlà, irú àwọn àláre, àbó wà nínú ihram, ó ń yípo Kaaba, a gbọ́dọ̀ máa wà nínú àlùàlá. Litakuna ru'yan saliha, kí àwọn àlá wa tá a bá fẹ́ máa lákọ̀ọ́bà lè máa jẹ́ àlá tó dáa. Bẹ́ẹ̀ bákan náà ká jìnnà sí ìwà ẹ̀ṣẹ̀, àbàtà àwọn èèyàn jẹ́, àáronú tí ó dá sáwọn èèyàn, ká jìnnà sí. Bẹ́ẹ̀ bákan náà wa alla yakussuha ala mu'abbirin, kò gbọ́dọ̀ rọ́ àlá rẹ̀ fún ẹni tí ń túmọ̀ àlá kan. Wa fi baladihi man huwa ahdaqu anhu minhu, léyìí tó sì jẹ́ pé a rí nínú ìlú ẹ̀ ẹni tó gbárí dáadáa níbi àtúmọ̀ àlá ń bẹ́ńbẹ́, kó wá gbé fẹ́lòmíì, ẹlòmíì tó bá gbé fún yẹn yóò sọ ọ́ nù. Abẹ́ẹ̀rí ń tó ṣẹlẹ̀ ní ìlú Misra nígbà tí ọba Misra, nígbà tí ó lálà torí ń torí lẹ́nu oorun, tí ó wá rọ́ àlá yẹn fún àwọn ẹni tí wọ́n ń túmọ̀ àlá tí wọ́n ń bẹ ní ẹ̀ǹkíyà rẹ̀. Wọ́n wá sọ fún yín pé adghathun ahlam wa ma nahnu bi ta'wilil ahlami bi'alimin.
Àlá tó mú wá yìí o, a rí wípé ìròpọ̀ ń bẹ nínú àlá náà, àlá náà ti ròpọ̀ mọ́ra wọn jù. A fẹ́ lè sọ wípé bóyá ẹnìkan wà nínú ayé yìí tó lè mọ irú ìtumọ̀ àlá yìí. Èyí tí wọ́n sọ fún jọ́nà nìyẹn. Ru'ya akhlat wa ahlam wa ma kana kadhalika, gbogbo àlá tó bá ti wá rò pọ̀ bẹ́ẹ̀, fala ta'wila lahu, kò sí ìtumọ̀ fún wọn ni. Walasna alimina bi ta'wili al-ahlami al-mukhtalata, àwa ò sí lára àwọn ẹni tí wọ́n mọ ìtumọ̀ àlá yìí tó bá ṣe kí ni, àlá yìí tó bá ti rò pọ̀ mọ́ra wọn, torí pé àlá tó gbé wáyé àlá tó rò pọ̀ mọ́ra wọn. Níkẹyìn ẹni wá padà wá lọ bí Anabi Yusuf tó wá padà wá ṣàlàyé àlá yẹn fún wọn, ìtàlá yẹn ń tú gẹ́gẹ́ báwa náà ti ṣe mọ́ nínú ìtàn Anabi Yusuf náà. Lára àwọn ẹ̀kọ́ bákan náà, an yakuna aliman hadhiqan bi ilmi ta'wili ru'ya, ẹni tá a fẹ́ gbé àlá wa lọ báyìí pé kó bá wa rọ, ó gbọ́dọ̀ jẹ́ nìkan tó yẹ pé ó nímọ̀ bá a ti ṣe túmọ̀ àlá. Bí a bá ti wá ṣàlàyé ẹ̀ fún òun náà, yóò wá túmọ̀ rẹ̀ fún wa dáadáa. Yóò máa wá sọ fún wa pé oore kan bọ̀ tó fẹ́ gbà, kò sáburú lọ́rọ̀ rẹ̀. Yóò ṣàlàyé àlá yẹn gẹ́gẹ́ bó ti ṣe tọ́, kò ní fi ìbẹ̀rù bójó sọ́kàn ẹni tó gbé àlá wá bá. Bẹ́ẹ̀ bákan náà, ó sì gbọ́dọ̀ ṣọ́ ẹnu ẹ̀. Kò ní jẹ́ pé nígbà tẹ́ni tọ́rọ̀ àlá fún tán, gbà tó bá lọ ní ọmọ wa pé lágbájá lálàá báyìí, lágbájá lálàá báyìí, láà, yóò ṣọ́ ẹnu rẹ̀. Bẹ́ẹ̀ bákan náà, ó gbọ́dọ̀ jẹ́ ẹnìkan tó bẹ̀rù Ọlọ́run, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó mọ́ kúrò níbi gbogbo tí ń jẹ́ ìbàjẹ́. Aliman bi kitabillah, ó gbọ́dọ̀ jẹ́ ẹnìkan tó nímọ̀ alukur'an, torí pé ìmọ̀ alukur'an àti ìlànà Ànábì wa Muhammad ní ó máa darí rẹ̀, kò ní jẹ́ kó lè sọ tí ó dá jáde lẹ́nu ní tó jẹ́ pé ó lè dá wàhálà kalẹ̀. Bẹ́ẹ̀ bákan náà, wala yu'abbiru ru'ya, yu'abbiru ru'ya, la yu'abbiru ru'ya waqta al-ittirar, ẹni tí ń túmọ̀ àlá ò gbọ́dọ̀ máa túmọ̀ àlá lásìkò ìnira. Bẹ́ẹ̀ bákan náà, kò gbọ́dọ̀ ṣàlàyé àlá yẹn tí dé pé yáà fi máa mọ̀ pé lágbájá ní à ń sọ̀rọ̀ nípa rẹ̀. Bẹ́ẹ̀ bákan náà, gbọ́dọ̀ túmọ̀ àlá ala maqadiri nas, lórí òdiwọ̀n làákàyè èèyàn, nítorí pé làákàyè yìí fẹ̀ jura wọn lọ. Bọ́bá ti wá mọ̀ pé ẹni tí ń bẹ níwájú rẹ̀ kò ní í gbọ́ yé ìbá ọ̀rọ̀ ni, èyí tó mọ̀ pé yóò gbọ́ yé nípa rẹ̀ náà ní kó sọ fún, má wàá lọ sọ̀rọ̀ kan fún léyìí tó jẹ́ pé yóò fi dá wàhálà kalẹ̀ láàrin ìlú àbí láàrin agboolé rẹ̀. Ma'al isti'anati billahi ta'ala, pẹ̀lú pé yóò wọ Ọlọ́run ọba lólùrànlọ́wọ́ lórí tó fẹ́ tú lálàá yẹn, pé Ọlọ́run kún mi lọ́wọ́, fi ahọ́n mi fi lélẹ̀, má jẹ́ n ṣìnà lórí ohun tí mo fẹ́ sọ yìí. Wàyídà wọ́n ní tí ó bá wá rọrùn fún láti lè ṣàlàyé àlá yẹn, èyí tó dáa ni wípé kó sọ fẹ́ni tó gbàlá yẹn wá pé à lọ sọ́dọ̀ lágbájá, ó tún sábà máa túmọ̀ àlá, ó mọ̀ nípa ìtumọ̀ àlá jù mí lọ, yóò rán síbẹ̀. Bí a bá wá rí nínú àlá yẹn tí ẹ̀mí kórìíra, tẹ́mi ọ̀fẹ́, ìdán irú ẹni tó fẹ́ túmọ̀ àlá yẹn yóò dákẹ́, yóò wá pé ẹni tó gbé àlá yẹn wá lórí wípé kó dún mímọ́ ìbẹ̀rù Ọlọ́run. Bẹ́ẹ̀ bákan náà, kí ó sì dàníyàn wípé àlá tí mo fẹ́ tú yìí o, mo fẹ́ tú láti lè fi súnmọ́ Ọlọ́run ni, nítorí pé tàbírí rúìyá, ká ṣàlàyé àlá fún àwọn èèyàn, sunnatun ma'khudatun anil anbiya, ìlànà kan ní èyí tó jẹ́ pé látọ̀dọ̀ àwọn ànábì èyí náà láti gbà á. Ìrẹ́ ọmọ ìyá mi nínú Islam, lára àwọn aburú èyí tí àlá máa dá kalẹ̀ láwùjọ wa látara ìtumọ̀ àlá lọ́nà tí ó da, òun náà ni wípé apá kan nínú àwọn ènìyàn á rí i pé ìgbára lọ́lọ́run wọn ó lẹ. Wọ́n ní in kana khayran aw li akhadhi bi asbabi ijtinabihi duna li akhadhi bi asbabi tahsilihi. Ìgbára lọ́lọ́run wọn ó lẹ, bí a bá ti wá gbọ́ nǹkan kan lórí àlá tí wọ́n láàní, ẹ rí i pé òun náà nìkan náà ni wọ́n fẹ́ gbé kànlé, sábà yí pé ìgbára lọ́lọ́run wọn ó lẹ. Léyìí tó jẹ́ pé bóyá àlá tí wọ́n tọ́ láyẹn, bóyá oore ń bẹ́ńbẹ́, kò wá ní tọpasẹ̀ ibi tí ó gbà, léyìí tó re ni yóò fi ṣe kíni tó fi tẹ̀ ẹ́ lọ́wọ́. Tó bá sì jẹ́ pé aburú náà ni, kò ní ṣe ìlànà tí ànábì gbé kalẹ̀ nílànà léyìí tí aburú yẹn ó fi ṣe kíni, léyìí tí ó fi kúrò lórí ẹ̀, yóò kàn máa sáré káàkiri ni. Wa min al-athari salbiyya lirru'ya, lára àwọn orípa tí ó da èyí tí àlá máa ń fi kalẹ̀ láwùjọ, òun náà ni pé yóò kó ìbẹ̀rù bojo bá ẹni tó lálàá yẹn.
Irú àlá bẹ́ẹ̀, falaw sakata al-mu'abbiru an ta'birihi, ẹni tí ń túmọ̀ àlá fún yẹn bá dákẹ́ nígbà tó bá ti rí pé àlá yìí bí n bá rọ nísìn yóò kó wàhálà àti ìdààmú, yóò kó bá ẹni tó gbàlá yìí wá, àbí kò ní jẹ́ káwọn aráalé rẹ̀ gbádùn, èyí tó dáa náà ní kó dákẹ́ lórí ẹ̀. Akhdan bi asbabi salamati, léyìí tó jẹ́ pé ìjẹ́ kí àlàáfíà jọba láwùjọ, lẹ́yìn táwọn èèyàn fi ní máa dààmú ara wọn àbí máa para wọn. Lára àwọn ìlànà tí ó dáa lẹ́yìn tí àátúmọ̀ àlá máa dákalẹ̀ láwùjọ, òun náà ni ìṣàbòsí àwọn ẹlòmíì àti ìmọ̀ ṣe wọ́n ní jàǹbá látara tí ó dáa tá a ti rò sí wọn, léyìí tó sì jẹ́ pé bóyá kinní yẹn ò wá látọ̀dọ̀ wọn, torí àwádìí yẹn kulẹ̀ dáadáa, àwádìí yẹn dáadáa, a kàn ṣàfitì ọ̀rọ̀ yẹn sọ́dọ̀ wọn pé lágbájá ní sí ọ, ọmọ rẹ tó kú lọ́jọ́ òní, lágbájá la bá ń bẹ̀, léyìí tó sì jẹ́ pé lágbájá yẹn kò rídìí kan. Ṣe mọ̀ irú ẹni tí wọ́n sọ pé lágbájá lọ́pàá ọmọ rẹ̀ kò ní fojú rẹ̀ fi wò ó, gbogbo ọ̀nà tóun náà yóò fi pa náà ni ọmọ wa. Tó bá jẹ́ pé kíní yẹn ò rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀, ṣe mọ̀ pé a ti bọ ẹni tòun àti bò sí lọ́fàá ìntàlà ń dánlẹ̀ láwùjọ wa, àbáwọn ẹni tí wọ́n ń túmọ̀ àlá, ẹni tí wọ́n ń dákalẹ̀ láwùjọ, láwọn ẹni tó jẹ́ pé wọn lẹ́kọ̀ọ́ rẹ̀, wọn ò ní mà kitabullah, kò sí ìmọ̀ tírà Ọlọ́run, ìlànà Ànábì wa Muhammad sallam kò sí ìmọ̀ rẹ̀ lọ́dọ̀ wọn. Á rí i pé ohun tí wọ́n ń dákalẹ̀ níbi wàhálà àti fìtínà tí wọ́n ń dákalẹ̀ látara yìí pé wọ́n fẹ́ ṣàlàyé àlá fún àwọn èèyàn, á rí i pé ohun tí ó burú jù ni. Ó ti fa kí ọkọ àti ìyàwó kí wọ́n kọra wọn. Bẹ́ẹ̀ bákan náà, ó fà á tí ó jẹ́ pé ọmọ gan kò nífẹ̀ẹ́ ìyá rẹ̀ mọ́ nígbà tí wọ́n ti sọ fún pé ìyá rẹ̀ ní í ṣe. Ó fà á tẹ́lòmíì náà kò nífẹ̀ẹ́ ẹ̀gbọ́n rẹ̀ mọ́ nígbà tí wọ́n ti sọ pé ẹ̀gbọ́n rẹ̀ ní í ṣe, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lára tí ìtumọ̀ àlá lọ́nà tí ó da, lára tí ń dákalẹ̀ ní fìtínà. Lọ́fà gbogbo àwa tá a bá fẹ́ máa túmọ̀ àlá, ká bẹ̀rù Ọlọ́run, ká má tara ìtumọ̀ àlá wa tá a fẹ́ máa túmọ̀ àlá wa fún àwọn èèyàn ká fi dá wàhálà àti ìbànújẹ́ sí ọkàn àwọn ènìyàn. Àtọ̀rọ̀lọ́dọ̀ Ọlọ́run ntọ́ da nínú àlá iná ní kọ́lọ̀ kí ó máa fún wa lá. Gbogbo tó bá ti jẹ́ àlá èyí tó bá burú tá a bá la náà ni eléyìí náà ní ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam èyí tó gbé kalẹ̀ fún wa, léyìí tó jẹ́ pé tá a bá ti tẹ̀lé ẹ̀, wọ́n ti jẹ́ kó yọ ayé pé àlá yẹn kò ní ṣe kíni, kò ní ní wa lára. Eléyìí náà ní ká tẹ̀lé, èyí ń dájú wípé kí a wá gbé e sọ́kàn léyìí tó jẹ́ pé yóò padà wá kó ìpalára bá wa, àbí kí a máa wá fún owó wa ká máa fún un ká, léyìí tó jẹ́ pé ìgbẹ̀yìngbẹ̀yìn rẹ̀ náà àní padà lálàáfíà. Bẹ́ẹ̀ bákan náà owó padà tó tán lọ́dọ̀ wa. Eléyìí náà ni ìlànà Nábì tá a lè gbámú kí Ọlọ́run bá dákun kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Èyí tí a gbọ́ yìí, Ọlọ́run bá dákun má ṣe jẹ́ kí ó ṣe ẹnì kọ̀ọ̀kan wa ní àǹfààní. Wa sallallahu ala sayyidina Muhammadin wa ala alihi wa sahabihi al-akhyar wa sallama tasliman kathira.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.